Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Mo kí wa lọ́kùnrin lóbìnrin, lọ́mọdé lágbà nínú ilé yìí. Mo kí wa pé a kú déédé àsìkò yìí, àsìkò gbójú ọjọ́ tìrí ẹ̀dẹ̀ odò yìí. Ẹ tún káàbọ̀ lẹ́ẹ̀kan sí i sórí ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ní pápápá, mi ò ní gbà wá lásìkò lọ́tẹ̀ yìí torí pé ohun tí a fẹ́ fi hàn wá, ohun tó jẹ́ pé ó bá àwọn ọ̀dọ́ wí tó pọ̀ ni. Bẹ́ẹ̀ ni ó sì fi hàn wá pé ní agbára Ọlọ́run, lógùn State o, nípínlẹ̀ Ògùn o, àwọn ọlọ́pàá wa wọ́n kà wọ́n ṣòó. Kọ́lọ́n túbọ̀ máa fún wọn mú báyìí, òun náà làdúrà wa. Àwọn ajínigbé, àwọn agbénipa àti àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn, òun náà ní ọwọ́ tó tí iléeṣẹ́ ọlọ́pàá tí wọ́n sì ṣe pàréèdì wọn. Mi ò ní gbà wá lásìkò rárá. Mo fẹ́ ká wà kan fìdílé ká fìdílé nǹkan, kẹ́ ẹ jẹ́ àjọ délé wéran, kẹ́ ẹ wutú tí àwọn ọmọ ẹ̀dá ń pa. Àwọn Fúlàní ajínigbé, ọwọ́ tó wọn. Àwọn tí wọ́n ń ta ọmọ, ọwọ́ tó wọn. Àti àwọn secret cult, kóníkálukú lè mọ bí ó ti tọ́jú ọmọ ẹ̀ sí, bí ó gbogbo òbí kí wọ́n lè mọ bí wọ́n ti pọ̀ ọmọ wọn bá sọ̀rọ̀ sí. Ó yá, ẹ jẹ́ àjọ délé wéran káwo ohun tó ṣẹlẹ̀ ńbẹ̀.
2014.
Ó ti wà ní.
Mo ti wọ school.
Ó ti wọ school. Ó ṣe wá school till now?
No, mo ti graduate.
Graduate.
Mo ti lọ sí service, mo ti serve.
South south. Kí ló wá ṣẹlẹ̀ báyìí? Kí ló gbé dé?
Ọjọ́ Friday mo wà lé lọ́kọ̀ sọ kọ̀ rí pé wọ́n wá mú Makanaki ní ilé. Mi ò mọ nǹkan tó ṣẹlẹ̀ actually. So aṣáàdé dípọ́n mú wọn lọ Friday, Saturday, Sunday. Ìgbà tó tẹ̀ máa di Monday, mo wà nù yàrá mi, àwọn ọlọ́pàá yẹn kọ́ wá kọlẹ̀kùn, àwọn á mú mi bọ́ta, àwọn á mú mi lọ síbi mọ́tò yẹn. Wọ́n kì í ṣe mo mọ ẹni yìí, wọ́n á ní pé ṣé mo mọ ẹni yìí, wọ́n á ní àmọ́ mọ̀ wọ́n pé ilé mi ló ń gbé náà, pé ẹ̀gbẹ́ ilé mi ló ń gbé, and that was it, sir. Ṣé kí n ṣàlàyé, sir? Okay. Ní 100 level mi, sir. Okay, ní 100 level mi, nígbà tí mo wọ school, àwọn kan mú wa lọ síbì kan. Actually, wọ́n ní party bí pé ọkọ̀ fi tàn wá náà ni, but èmi ò mọ̀ ń gbà yẹn. So wa wá lọ. Ìgbà tó wá yá, wọ́n á mú àwọn inú igbó pẹ̀lú ìbọn lórí wa tó yẹ pé wọ́n force wa débẹ̀. Ìgbà tá a dẹ̀ máa débẹ̀ lọ́wọ́, wọ́n nà wá, wọ́n ní pé kí n bọ́ṣọ, wọ́n nà mí gan. Mo àwọn tó gbé mi lọ síbẹ̀ ní 2014, ìgbà tí mo wọ 100 level. Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni. So lẹ́yìn ìgbà tó ṣe ogun yẹn tán, wọ́n wá sọ fún wa, wọ́n wá jẹ́ ká make oath. Ṣé ẹ̀ ń gbọ́ mi, sà? Wọ́n wá jẹ́ ká make oath pé tá a bá sọ kí ní ìfẹ́ anybody níta, wọ́n máa pa wá. Wọ́n sọ fún mi bẹ́ẹ̀, ẹ̀rù dẹ̀ bè mí. So torí ẹ̀ mo ṣe wà, mo wá try láti sá fún wọn. Mo try as much as possible láti sá fún wọn, and sísá tí mo sá fún wọn yẹn náà ni mo fi parí school mi, mo fi ṣetán, mo fi jẹ graduate, mo fi lọ serve. Tó dẹ̀ máa di ọjọ́ Friday ilé ìtọ́jú wa mú Makanaki, àmì ìmọ̀ nǹkan tó ṣe. Ó dẹ̀ máa di Monday àná, ọkọ̀ wa kanlẹ̀kùn, wọ́n á gbé mi nulẹ̀, wọ́n á mú mi lọ síbi mọ́tò pé ṣé mo mẹ́ni yìí? Wọ́n á ní mo mọ̀ wọ́n pé ẹ̀gbẹ́ ilé mi ló ń gbé, and that was it. Àwọn fi mú mi lọ nìyẹn.
Ṣé cultist yẹn ti wá resign, ó ti renounce?
Mi bá wọn ṣe tó bá yẹ pé ẹ sà sábà lọ ṣe máa ń rìn náà, ṣé máa kàn sọ fún wọn pé mi ò ṣe mọ́?
Wàá lọ sí tó bá fẹ́ rìn gbé máìkì sẹ́nu, gbé máìkì sẹ́nu.
Ok sir.
Tó bá ní o renounce, tí wò gbọ́ pọ́n náà renounce pé o ò ṣe mọ́, wàá lọ sọ́dọ̀ àwọn ọlọ́pàá, wàá lọ ṣàlàyé fún àwọn ọlọ́pàá báyìí báyìí ló
Wọ́n sọ fún mi pé tí bá lọ máa pa mí. Ẹ sàmú ní àwọn tó gbé mi lọ, àwọn tó initiate mi, wọ́n sọ fún wa pé ká swear, ah, àwọn náà máa pa wá o.
Ok, àti tó bí ìgbà wo ló ti join?
Kí lẹ sọ?
Ìgbà wo ló ti join?
2014, láti 2014 yẹn ẹ lọ́ ti gbé mi join.
Ó lè ń tẹ̀lé lọ sí meeting?
Mi, no, nǹkan tí mò ń sọ náà ni pé Tó bá yẹ pé mo máa ń tẹ̀lé wọn, mi ní graduate. Mo try láti sá fún wọn tí ni mo fi graduate, mo fi lọ sí service.
Orúkọ mi ni Abdullahi Mohammed. Mo fẹ́ wọ ọkọ̀ ní Àjàṣẹ́ nípínlẹ̀ Ògùn ńlọ́wọ́ àwọn agbófinró bá mi. Ó ti tó bíi ọdún kan tí mo ti darapọ̀ mọ́ wọn, mi ò jíìyàn gbé rí. Ẹni tá a kọ́kọ́ mú yẹn, inú oko pákí ẹ̀ la ti mú un níjẹ̀bú Òde. Ìyẹn ní ìgbà àkọ́kọ́ tèmi máa bá wọn ṣe, mi ò ṣe é rí. Lẹ́yìn tí wọ́n mú un, wọ́n gba mílíọ̀nù 15, 15 million lọ́wọ́ ẹ̀. Ẹni tó jẹ́ ọ̀gá ó fún mi ní ẹgbẹ̀rún lọ́nà 500, 500,000. Bẹ́mi ṣe wà yìí, ìpele àti ẹ̀ka tèmi wà ní láti máa pọnmi àti láti máa fún àwọn tá a jí gbé lóúnjẹ, nítorí pé oníkálukú ló ní ẹ̀ka jẹ̀ka tiẹ̀. Lóòótọ́ náà máa ń na àwọn èèyàn tó bá mú, ṣùgbọ́n èmi ò sí lára àwọn tó ń nàyàn o. N tèmi kàn wà fún ni kí n máa se oúnjẹ, kí n sì máa gbé fún àwọn tí wọ́n mú, kí n máa pọnmi fún wọn. Bó tẹ̀ jẹ́ pé àwa méje òun la wà níbẹ̀, ṣùgbọ́n ẹ̀ka tèmi wà ní kí n máa tọ́jú àwọn tá a mú nípa síse oúnjẹ àti pípọnmi fún wọn. Owó tá a gbà, lẹ́yìn tá a gbà á, a ti fi ẹni tá a mú sílẹ̀, a sì ti ní kó máa lọ. Ìmọ̀ràn mi fún àwọn tó ń ṣerú iṣẹ́ yìí ni pé kí wọ́n jáwọ́, kí ohun tí wọ́n ní kó tẹ́ wọn lọ́rùn, nítorí gbẹ̀yìn ò kí ń dáa, àti wípé ohun tí ò dáa òun ni ìjínigbé jẹ́, kò buyì kúnni ní àwùjọ. Èmi bẹ ìjọba nítorí pé mo mọ̀ pé ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀ yìí ó lòdì sófin, kí ìjọba jọ̀ọ́ kí wọ́n fi ojú àánú wò mí.
Àwọn tó jẹ́ cultist, èmi ò ever support ẹ̀ rí because kò ń ṣe nǹkan gidi. At the end of the day, wọ́n ń gbébọn, wọ́n para wọn ni. But I was forced into it. Mi ò ní mo ẹ sọ fọlọ́ tí máa sọ fọlọ́pàá mi ní lọ sí school mọ́, because tí bá sọ, tó bá mú àwọn èèyàn kan, wọn ò lè mú everybody, wọ́n máa padà wá mú mi tó máa ṣìkà fún mi. So torí ẹ̀ mo ye wà lórí ọwọ́ mi, mi ò bá wọn ṣe ẹni. Ẹ lè béèrè lọ́wọ́ anybody tó bá mú, tó bá gbé pọ́n mọ́ mi, tó bá ní pé àwọn ọmọ mi ẹ̀kọ́ dákọ́ dárúkọ mi, mi ò mọ anything nípa kíní. Èmi Franklin lórúkọ.
Tèmítọ́pẹ́ Adésínà, Àyìndé Olúwaṣínà, Olúwaṣínà, 26 years. Bẹ́ẹ̀ni. Ọmọ Ìdíròkò, ọmọ Ogun State ni mí. Bẹ́ẹ̀ni. Ìpókíà Local Government. Ah, mi ò délé rí o, mi ò délé rí sẹ́.
O ò délé rí?
Bẹ́ẹ̀ni.
Ọmọ bí o mọ bí kankan ní Ìpòkíà?
Mi ò mọ ibi kankan Ìpókíà.
Ṣé wà bẹ́ẹ̀ ní Ìpòkíà?
Bẹ́ẹ̀ni.
School ló lọ?
Tai Solarin.
Ọmọ ọdún mélòó ni ẹ?
26 years.
26 years. Eh? Ma, I'm here, ma.
Taking pictures of this.
Yes. Now, nígbà tí o jáde school, primary school, secondary school ló lọ?
Federal Science Technical College, Yaba.
Ìdí Àbá?
Bẹ́ẹ̀ni.
Abẹ́òkúta mi?
Yaba, Federal Science, Yaba, Lagos, Yaba.
Okay. Now, secondary institution ńkọ́?
Tai Solarin mo lọ.
Ní Ìjẹ̀bú-Òde?
Bẹ́ẹ̀ni.
Lọ́dún wo ni?
2018, mi ò tí jáde.
O ti ṣetán?
Bẹ́ẹ̀ni.
Kí ló wá ṣẹlẹ̀? Kí ló gbé dé ọgbà ọlọ́pàá? Ṣé ó lọ jalè ní àbí ó pààyàn àbí kí ló ṣe? Kí ló ṣẹlẹ̀?
Torí pé mo ṣẹgbẹ́ ni.
Torí pé o ṣẹgbẹ́, ẹgbẹ́ wo nìyẹn?
Ẹyẹ.
Ẹyẹ. Irú ẹyẹ wo ni?
Ah, wọ́n nípa àwọn ẹyẹ ni wọ́n sọ, ọ́ dẹ̀ fà mí sínú ẹ̀.
Ẹ kí lorúkọ ẹyẹ yẹn?
Èmi ò mọ ẹyẹ lọ. Wọ́n sọ pé ṣá kàtọ́ pa ẹ̀ṣá ẹyẹ ni ṣá.
Ah, kò lórúkọ ni?
Kò lórúkọ ẹyẹ ni.
Pè wọ́n náà.
Kò sórúkọ tó máa ń pè ẹyẹ náà ni ẹyẹ ń jẹ.
Ọdún tó bá ló ti join, báwo ló ṣe join?
Kò tí pẹ́, 2020 náà mo join.
2020?
2022 mo join.
2022 ló join.
Ẹ̀.
Báwo ló ṣe wá join? Kí ló fà tó fi join?
Wọ́n wá gbọ́ àlọ́ style wa ni, wọ́n dẹ̀ kó wa lọ sẹ́ńkùlé, wọ́n dẹ̀ feed wa, wọ́n sọ pé a máa fún ọ lówó.
Kí ló feed, kí ló feed yín?
Ọkọ̀ fún wa ní símà ló tán.
Símà?
Ẹ̀.
Wọ́n fi yín mu?
Ẹ̀.
Wọ́n nà yín?
Ọ̀nà mi ò, ọkọ̀ ọdún mi lójú ẹ̀.
Wọ́n dẹ̀ dọ̀bálẹ̀?
Ó dá mi dọ̀bálẹ̀.
Kí ló wá ṣe?
Ọkọ̀ dojú mi, wọ́n dẹ̀ fi símà sí mi lórí, ó tán. Wọ́n dẹ̀ ní kí n máa lọ pé mo ti di ẹyẹ nìyẹn o, pé màá máa fún àwọn lówó lójoojúmọ́, bóyá 1,000, bóyá 2,000, ká máa fi jẹun, ká máa ṣèkọ́ bẹ́ẹ̀ yẹn.
Ó ní 2018 ló wọ 2024 la wà yìí, kí ló ṣe ń ṣe ń bẹ̀rẹ̀ di 7 years ní tí mi bá ṣàṣìṣe?
School ẹ̀. Ẹ bẹ́ẹ̀ ni, mo ní 100 level mi ọ̀dà pé ignorance mi lè tè mọ̀ pé wọ́n máa ń ṣe àwọn carryovers, wọ́n máa dẹ̀ sí carryovers, ó ti yé. So nǹkan tó fà á nìyẹn. So 2022 yẹn, mo fẹ́ fi ṣe everything tán, ó ti yé. Mo ṣe wá mọ̀ yẹn kó wá ṣáà put me through. So gba ẹ̀dẹ̀kẹ́ ni àwọn people ti threaten mi, wọ́n ti sọ pé kí wọ́n á join wọn, kí wọ́n á ṣe kíní kan. So wọ́n intimidate mi tí mo fi join wọn. So gbàtí mo bá padà lọ, mo ti lọ lé, mo ti lọ sọ fáwọn òbí mi pé à, báyìí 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 ló ṣẹlẹ̀ sí mi o.
So pọ̀ sí nǹkan ti gbà mí sílé tẹ́ pé mi ò lọ sẹ́ni rẹ̀ mọ́. So year yìí tí mo wá padà lọ sí school pé kí n lọ complete academy, kí n lọ parí school mi tán, òun ni àwọn VGN ní school àdúgbò wa rí mi pé à ṣèbí àwọn sọ pé kí wọ́n wá sádùúgbò wọn kọ̀ọ̀kan bẹ́ẹ̀. Wọ́n ní pé àwọn fẹ́ parí school mi ni o, pé kọ́ má bínú pé mo fẹ́ parí school mi, òun ló fi mú mi.
Kí ni course tó ṣe?
Àwọn VGN inú àdúgbò.
Àwọn
VGN, VGN.
Gbóná ti mú ẹ gbọ́.
Mo lọ jẹun tán ni, mo ṣe jẹun tán láti inú canteen, mo kọ̀ bọ́ta, ọkọ̀ ń kọjá ni o, aláyẹ̀ kọ̀ ń kọjá wà lórí báyìí, ó kọ̀ ń kọjá. Ẹ̀yà tí mo máa ń kí tẹ́tẹ́lẹ̀ ní kọjá rí mo sọ ìwọ ọmọ yìí ṣe bí mo sọ fún ẹ pé kí wọ́n mo sọ fún ẹ pé àmọ́ wá fẹ́ ṣe school TP mi ni o, òun ló wá fi mú mi.
Course wo ló apply fún tẹ́lẹ̀tẹ́lẹ̀?
Ẹ biology mo apply fún.
Biology.
Ẹ.
Ìgbà wo ló máa ń force àwọn aráàlú gbowó lọ́wọ́ wọn ní agbègbè?
Irọ́, àwọn tó bá mú gbó torí èmi máa ń fa, èmi máa ń mú gbó, àwọn tó bá mú gbó, èmi máa ń mú gbó. Ẹ sọ àwọn tó bá mú gbó táwa wà, àwọn mi ò force àwọn àdúgbò kankan, tó bá tó wá fa gbó bíi tèmi báyìí, èmi máa ń gbó lọ́wọ́ wọn.
Owó kíni?
Owó gbó náà ni màá máa tagbó fún wa ní níbẹ̀ yẹn náà ni ó tọ́.
Ta ló ń tagbó fún yín? Bó ló ti ń tà?
Inú àbápa yẹn náà ni drill ló ń tà.
Ó ní àwọn tó bá wá mú gbó bíi tiẹ̀ ló máa ń gbowó lọ́wọ́ wọn.
Bẹ́ẹ̀.
Owó kí ló ń gbà lọ́wọ́ wọn?
Ẹ àwọn yẹn kọ́ra gbó fún wa, kọ́ra sìgá fún wa.
Tí ò bá wá rà fún yín kọ́?
A ṣe ní ti fún wọn, a máa ń fi wọ́n lẹ̀ ní, èmi ò ṣe ní ti fún wọn. Mi ò ṣe ní ti fún wọn, a ṣe ní ti fún wọn.
Wọ́n lẹ̀ ń fipá gbowó lọ́wọ́ àwọn èèyàn.
Irọ́, àfipá gbowó lọ́wọ́ wọn. Àwọn ẹni kọ́ tẹ́wọ́ fún wa báyìí ti fún wa, a máa fi wọ́n lẹ̀. Èmi ò Tèmítọ́pẹ́ Adésínà.
Ọmọ ìlú bo?
Ọmọ Ògùn State.
Apá bológun?
Ó kí àwọn ti sọ tẹ́tẹ́lẹ̀ lẹ́ẹ̀kan yẹn.
Àwọn òbí rẹ̀ ń kọ́?
Ọwà.
Tí wọ́n mọ̀ pé nǹkan báyìí ti ṣẹlẹ̀?
Ẹ ọmọ.
Aláwọ̀dé Ìfẹ́.
Aláwọ̀dé.
Ìfẹ́.
Pé o máa wo bíbà, máa wojú tèmi.
Ẹgbẹ́ tó tún ẹ̀yìn bí mi question tó lọ́dọ̀ máa wojú iná. So kó máa mú ọ̀rọ̀ wa.
Ibi gangan ni Ibi gangan lọ̀rọ̀ wa. Ohun mi ni kó máa gbọ́. Aláwọ̀dé Ìfẹ́, ọmọ bo ni ẹ́? Bí máìkì ẹsẹ̀ mi máa ń.
Ẹ̀ ń lọ mọ̀ wá pé kò tó lọ wẹ́ lójú. Kò tó lọ wẹ́ lójú. I'm from Ìbàdàn. Ọjà Àbá.
Ìbàdàn. Ẹ́?
Ìbàdàn, Ọjà Àbá.
Ọjà Ọba. Ọmọ ọdún mélòó ni ẹ báyìí?
31 years.
31 years. School wo ló lọ?
Taswed.
Taswed níbo nìyẹn?
Níjẹ̀bú Òde.
Níjẹ̀bú Òde. Primary school ló lọ?
King's College, Ìbàdàn ló wà.
Okay, and secondary school náà?
King's College.
Ah, kí ló wá ṣẹlẹ̀ láti gbé ọlọ́pàá tí ọlọ́pàá fi mú
Wọ́n á bọ́ọ̀sì mi lé.
Wọ́n wá bọ́ọ̀sì ilé. Kí ló ṣe tó fi bọ́ọ̀sì? Ṣó lè ní ẹni?
Ìṣòlè máa mú mi lọ́wọ́ mú mi ní so.
Ẹ ṣó lè ní ẹni tó fi wá bọ́ọ̀sì ilé ni?
Mi kì í ṣòlè.
Kí ni wá ní ẹ?
Ṣùgbọ́n àti mo dé ọ̀nà mú fún anti-cultism, wọ́n mú fún cultism.
Cultism. Are you a cultist? Ṣé cultist ni ẹ ni?
Yes.
Hey, yes now. Cult group ni wọ́n wà? Pẹ̀lẹ́.
Pẹ̀lú.
Cult group ló wà?
Ayé.
Ayé. Ah, tó gbà wọ́n wà nínú ẹgbẹ́ yìí?
Bí 2015, 2016.
2015, 2016. Kí ló fà á tó fi wọnú ẹgbẹ́ yẹn?
Àlọ́ wọ́n invite wa sí birthday party ní ibẹ̀ lọ ti.
Ta ló invite ẹ sí birthday party?
TJ.
Yes, TJ.
TJ.
TJ wà dàbàyè.
Ó ti pẹ́ àbáwọ̀ wọ́n ṣe tó ti pẹ́ kọ́ wà ní school area ni.
Wà school area.
Àbọ̀ àgbẹ̀ tẹ̀lé wọn mọ́ báyìí.
Ìgbà tí wọ́n fa ẹ̀sùn ẹgbẹ́ yẹn, kí ló dé tí wọ́n ṣe lọ sọ fún ọlọ́pàá pé àwọn ẹgbẹ́ kan tí mi ò dẹ̀ fẹ́ ṣe o? Ṣé o mọ implication ẹgbẹ́ yẹn?
Ṣé mo Mo sọ fún mi.
Ó sọ fún ẹ ní? Àbó wù wọ́n náà láti join ni? Ok, yá, mọ̀ gbọ́, ṣàlàyé bó ṣe jẹ́.
Láìpẹ́ wọ́n ní ká má sọ fún anybody pé àwọn pé mo ti ṣe nǹkan báyìí.
Gbóhùn sókè, gbóhùn sókè.
Wọ́n ní ká má sọ fún anybody pé mo ti ṣe nǹkan báyìí, mo ti ṣe nǹkan báyìí, mo ti ṣe nǹkan báyìí o.
Ok, nígbà tó wá mú ẹ tó wá mọ̀ ọ́ sí, kí ló wá ṣiṣẹ́ báyìí?
Ìgbà yẹn náà tọ́jú
Ẹ ní sùúrù, ẹ máa ń sọ pé wọ́n ní kẹ́ ẹ má sọ fún anybody. Àwọn tó ti wá mú láti ìgbà yìí wá, tó ń mú táṣìírí wọn ti tú, tí wọ́n dẹ̀ ń sọ, kí ló ṣe wọ́n báyìí? Kí ló ṣe wọ́n? Ṣé wọ́n kúkú ni, àbí wọ́n nígbà tó ń jẹ́wọ́ pé àwọn lọ sọ bàtà, àbí nígbà tó lọ sọ fún yàn pé àwọn ṣe cultist o, ṣé wọ́n pọ̀ jẹ̀ ni àbí wọ́n kú dànù ni? Kí wọ́n ló fà á tí wọ́n yà pé tẹ́lẹ̀ kẹ́ má sọ fún anybody? Tẹ́ ẹ múlẹ̀ ni?
Múlẹ̀.
Ẹ múlẹ̀ ẹ̀, kí ló wá fà á tó ń sọ pé kẹ́ má sọ fún anybody?
So bíbí yẹn. Kò sí.
Kò sí. Kí náà fi ní ṣètẹ̀? Ṣàlàyé.
Wọ́n fàṣọ bojú mi ni.
Aṣọ ògùn náà fi bojú ẹ̀. Kí ló fún ẹ jẹ? Kí ló fún ẹ mu? Kí ló ṣe fún ẹ?
Wọ́n fún mi ní kinní kan, ó dàbí school shoes.
Wọ́n fún ẹ. Ẹ̀yin mélòó náà ṣe
Ọkọ̀ fi ṣe bòmí lójú mi.
Ẹ̀yin mélòó náà initiate papọ̀? Àwọn ṣáà ní ẹ̀yin tó máa kó lọ síbẹ̀. Ó lẹ́yìn tẹ́ lọ síbi birthday yẹn náà.
Ó pọ̀ bọ́ mi mọ̀ àwọn mi mọ̀.
Ibo lẹ ti lọ síbi birthday yẹn?
Kí ẹ sọ?
Ibo lẹ ti lọ ṣe birthday yẹn?
Ìjẹ́bú rẹ̀ ti ṣe bẹ́ẹ̀ dẹ̀.
Ibo ni? Ṣé inú gbóná kó yín lọ ní àbí nínú
Inú hòtẹ́ẹ̀, hòtẹ́ẹ̀.
Hòtẹ́ẹ̀ níbẹ̀ yẹn bí club àbí? Wọ́n wá wọ́n ṣe bò yín lójú.
Ibrahim Abdulaziz.
Ọmọ ọdún mélòó ni ẹ́?
28 years.
28 years. Ọmọ ibo ni ẹ́?
Ọmọ Abẹ́òkúta ni.
Níbo lábẹ́òkúta?
Ọmọ Ìkìrèkùn.
Ìkirè. Bàbá àti màmá ẹ̀ ńkọ́?
Wọ́n wà, Èkó ló ń gbé.
Kí lórúkọ bàbá ẹ̀?
Ibrahim Ọláìdé.
Ibrahim.
Ọláìdé.
Orúkọ màmá ẹ̀ ńkọ́?
Ibrahim Monica.
Bàbá àti màmá ẹ̀ sì jọ wà bí?
Bẹ́ẹ̀.
Iléèwé wo ló lọ?
Láti kékeré.
Bẹ́ẹ̀ ni.
Mike Shewa, Báyọ̀ Tìjání àti Taishola.
Àti secondary school àbí? Táyé Ṣọlá, níbo ní Táyé Ṣọlá yẹn wà?
Ìjẹ̀bú Òde.
Ìjẹ̀bú Òde.
Ìjàgbó.
Ìgbà wo ló wọ school Ìjẹ̀bú Òde?
2016.
2016 ló wọ school Ìjẹ̀bú Òde. Course wo ló read?
Library and Information Science.
Library and Information Science. Ọdún mélòó ló fi wá lọ school?
4 years ní course mi, ó yẹ ká ṣe tán 2020, but koro, due to koro, 2021 I graduate, but mo ní extra year, mo ní carry over.
Carry over mélòó ni?
Bíi mẹ́rin sí márùn.
Carry over mẹ́rin sí márùn. Àwọn kí ló fà á tó ní carry over mẹ́rin sí márùn?
Mo fail àwọn course yẹn, mo fail àwọn course yẹn.
Ó fail àwọn course yẹn. Ó ní carry over márùn. Ìgbà wo ló wá ṣe tán báyìí?
Mo ṣe ṣetán ní last year ni, wọ́n dẹ̀ ti congratulate mi báyìí.
Ó ṣe tán last year?
But wọ́n ti congratulate mi.
Ìgbà wo ló congratulate yẹ?
Last year.
Last year. Kí ni ó ṣẹlẹ̀ tí ọlọ́pàá tó ọwọ́ ọlọ́pàá fi tó ẹ tó kọ̀ lágọ̀ọ́ ọlọ́pàá báyìí?
Àwọn ọlọ́pàá
Ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́, má parọ́ o, mo ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ bí ìṣẹ̀lẹ̀ tó
Àwọn ọlọ́pàá wọ́n wọnú yàrá mi, wọ́n dẹ̀ bá ìbọn méje nínú yàrá mi.
Ìbọn méje?
Bẹ́ẹ̀.
Ta ló ní yàrá yẹn? Ta ló gba yàrá?
Caleb ló ń sanwó yàrá.
Ta ló ń gbé bẹ̀ tẹ́lẹ̀?
Láti 100 level mi bẹ̀ náà mò ń gbé.
Ìgbà tí ìwọ padà dé ńkọ́?
Ṣé tí mo padà dé ní January?
No, ìgbà wo ló padà síbẹ̀ tó wá padà wá ṣe extra year?
Last year.
Last year yìí?
Mo rántí, last year first semester ṣá, pé mo ní carry over first semester àti second semester.
Tí wọ́n wá ṣe gbogbo ìpapọ̀ lẹ́ẹ̀kan náà?
Bẹ́ẹ̀ ni.
Wọ́n wá ṣe course ìpapọ̀ lẹ́ẹ̀kan náà?
No, a ṣe ti first semester tán. A ṣe first semester, a lọ ìgbà yẹn ní ó dàbí ìgbà yẹn lọ lóde iléyá, a lọ holiday iléyá, a ṣe wá padà wá fún second semester.
Ok, ìgbà tó bá ìbọn nínú ilé ẹ̀, ta ló ní àwọn ìbọn yẹn? Ta ló ní ìbọn? Báwo nìkan ṣe dé nínú ilé ẹ̀? Ta ló ní? Àwọn wo ló ní?
Kudus Àkànní ló gbébọn sí inú yàrá yẹn.
Kudus?
Àkànní.
Ló gbé ìbọn Báwo ni Kudus gbé ìbọn sínú yàrá ẹ̀?
sínú yàrá.
Ṣé Kudus ló ní yàrá ni?
Kò ń ṣòun ló ní yàrá bọ̀ ó dà Caleb ló ní.
Ta ló wá ní yàrá? Ẹ́?
Caleb ló ń sanwó yàrá yẹn.
Caleb ló sanwó yàrá. Ẹ̀yà mélòó ni kí wà lọ́wọ́ ẹ̀?
Kí yẹn, ìgbà tí mo jẹ bá ìbọn nu yàrá tó jẹ́ Kudus Àkànní yẹn nìkan ní gbogbo 14 rooms nìkan ni ò lọlé ní gbogbo December period, nígbà wọn lọlé New Year.
Nínú yàrá yẹn, nínú ilé yẹn, ṣé ẹ̀ mọ school nìkan ni wà ń bẹ̀?
Bẹ́ẹ̀ ni, àwọn ọmọ school nìkan là ń gbé bẹ́ẹ̀.
Ẹ̀ ń gbé bẹ̀. Iṣẹ́ wo ni Kudus ń ṣe?
Wọ́n ń ṣe bàtà.
Ṣé student lòun náà?
Student school yẹn náà lòun náà, but òun ti ṣe tán, ó lọ, ó ti serve.
Ó wá ń ṣe bàtà?
Bẹ́ẹ̀ ni.
Kí ló báwo ni Kudus wá gbébọn sínú ilé yín láì ní kí ìlọ́wọ́?
Ẹ òun náà mò ń sọ pé nígbà tí mo dé, tí mo ṣílẹ̀kùn, tí mo bá báàgì méjèèjì tí mo ṣí, tí mo rí pé ìbọn ló wà nínú kínní, mo á rò pé ta ló lè gbé àgbébọn síbẹ̀ ká tó lọlé. Mo á ẹ̀gbọ́n tó wà nílé yìí jẹ́ ń lọ bá ẹ̀gbọ́n yìí náà, torí òun nìkan ló wà nínú gbogbo building yẹn fún gbogbo December yẹn.
Òun nìkan ló wà nílé. Mo wá lọ bá gbà, ẹ̀gbọ́n Kúdùs, ṣé ẹ̀yin lẹ gbé ìbọn sí yàrá wa? Wá ní à òun ni òun ní kó máa gbé. Wọ́n ní à.
Báwo ni kì í ṣe dẹ́wọ́ Kudus ní sùúrù kó tó dáhùn question yẹn? Nígbà tó dé tó ṣílẹ̀kùn, ó bá bọ̀ nínú ilé ẹ, níbo náà gbé sínú ilé ẹ? Àti nígbà tó lọ bá Kudus, kí ló dé òye kọ́kọ́ pé Caleb náà pé Caleb, ṣé ká tó lọ gbé bọ̀ sínú ilé ni? Kí ló tó pé Caleb tó béèrè lọ kó béèrè lọ Caleb tó lọ bá Kudus?
Nítorí pé èmi àti Caleb àjọ kún lé ńjọ́ kan náà, àjọ kún lé, àjọ bọ́tà, àjọ tilẹ̀kùn, àdẹ̀jọ lọlé ni.
Ẹ wo ṣe pé Caleb náà kó pé wà ó bá kọ́ báyìí nílé o, kó rí pé lọ bá Kudus ẹ.
Mo pè
Kí ló tó fi wá pé Kudus lọ́kọ́ lọ àtàkì pé Kudus ẹ ó bá bọ̀ nílé, ta ló báwo ló gbé bọ̀, ta ló gbé bọ̀ sínú ilé?
Nígbà tí mo gbé òun nìkan náà ni ó wà nínú.
Ṣé Kudus ní kí n lọ́wọ́ ni?
Ó dàgbọ́ ó lóun ní spare key.
Báwo ni kí ẹ fẹ́ kí ṣe lọ́wọ́ ẹ̀?
Àmì ò fẹ́.
Ẹ́ ó béèrè.
Mo ò béèrè lọ́wọ́.
Ẹ kíní ńkọ́? Caleb ńkọ́?
Òun ò tí ì jí.
Kò tí sí ọjọ́ ìdíkò tí Caleb pé kò bá ìṣẹ̀lẹ̀.
Mi ò tí ì.
Ó pé Caleb tó wà ní kò bá ìṣẹ̀lẹ̀.
Ó máa ti mọ̀.
Ẹ́
Ó máa ti mọ̀ tó àwọn ọmọ Àwọn ọmọ ọ̀sẹ̀ ti lè sọ fún, ó máa ti mọ̀.
máa wo ojú kámẹ́rà yìí. Àwọn ọmọ
Àwọn ọmọ hostel wọ́n ti lè sọ fún.
Àmọ́ ó tẹ̀lé wọn ti sọ fún.
Ẹ̀rọ ni mo máa ti sọ fún.
Ọ̀gbẹ́ni, ó parọ́ o, ó parọ́ o, ó sòótọ́ o, ó sòótọ́ o, tó bá ṣẹlẹ̀ ló bá ṣẹlẹ̀. Ẹ́ lẹ́tà tó kú tó sòótọ́ yẹn kí wọ́n ló gbé bọ́ sínú ilé o.
Tòótọ́ náà ni mo
Àwọn èèyàn báyìí ló ní o, tàbí ń ṣiṣẹ́ báyìí ni o, ìwọ ni kíní wọn wọ̀ ló bá wọn tọ́jú ẹ̀ o.
Gbogbo nǹkan tí mo mọ̀ ń pa ìbọn yẹn náà mò ń sọ yìí. Mi ò bá wọn lùbọn rí, mo mọ tó ṣe ń yìn.
Ẹ Kùdùsì wa ń kọ́ báyìí?
Kùdùsì náà ni mo gbẹ.
Nísìnyí ọjọ́ tó fẹ́ lọ mú yín, ọjọ́ tó fẹ́ wá mú ẹ, àwọn wo ló wà ní ọjọ́ tó wá mú, tó fẹ́ wá mú ẹ?
Àwọn obìnrin.
Àwọn obìnrin ló wà ní. Kùdùsì ńkọ́?
Sí, òun ti lọ.
Níbo ló lọ?
Ó kàn ní ó dáa lọ, ó kàn sọ fún everybody kó dáa lọ.
Ṣé òun gbé bẹ̀ ni?
Kò ń gbé bẹ́ẹ̀, ó kàn wá ń ṣe bàtà ń bẹ̀.
Báwo ló ṣe wá ní spare key ẹ lọ́wọ́ bàbá yìí?
Ibẹ̀ ló máa ń wà láti àárọ̀.
Ọ̀rọ̀ yìí clear.
Ibẹ̀ ló máa ń wà láti àárọ̀. Ìgbà míì gan ó máa ń ṣe night, ó máa tán jẹ́, ó máa ń ṣe night.
Ní ìsúrù, kò ní gbé bẹ̀. Gbọ́dọ̀ yìí ibẹ̀ kọ́ ló ń gbé. Ṣọlá ìtìlẹ̀ síbẹ̀ ni.
Ó gbalé síbẹ̀, ibẹ̀ ló ti ó gbalé síbẹ̀, ibẹ̀ ló ti ṣe bàtà. Ó gbalé síbẹ̀, ibẹ̀ ló ti ṣe bàtà.
Ibẹ̀ ló ti ṣe bàtà. Bọ̀ kò gbé bẹ̀. Ibẹ̀ ló ṣàgbé bẹ̀. Báwo ni jẹ́ kí ìṣèwádìí ọwọ́ Kùdùsì nígbà tí Kùdùsì gbé bẹ̀? Tí wọ́n ní Kùdùsì ló gbé bọ̀ wọlé.
Ẹ mọ àwọn kí tá à ń lò ó sí ẹni ó máa ń ṣíra wọn.
Kò ṣíra wọn, má parọ́ yẹn. Má parọ́ ẹ̀ fún aṣọ́mọdé jọ. Má parọ́ fún àjọ ń Ọlọ́run.
Mo parọ́.
Nígbà tí àwọn ọlọ́pàá dé, tó fi wá mú ẹ, kí ló tó wá ti yàrá yẹn pa tó sá lọ sí yàrá mi?
Fear náà ló torí mo mọ nǹkan Torí mo mọ nǹkan tó gbé sínú ẹ̀ nígbà tí wàá gbé, àyà mi ti já ni.
Fear kí ni? Àyẹ̀ ìfi wá já tó sá lọ sí nígbà tí wọ́n rí kọ̀ bẹ́ẹ̀, ó ṣe lọ sọ fọlọ́pàá direct tó mọ̀ pé ó mọ̀ pé irú nǹkan báyìí máa padà ṣẹlẹ̀. Ẹ́ tí nǹkan tó sá fún ọ̀rọ̀ pé ó máa ṣẹlẹ̀ lọ́pọ̀lọpọ̀ padà ṣẹlẹ̀ yìí.
Òun náà ló padà ṣẹlẹ̀ o.
Nígbà tó rí ìbọn nílé, ó lọ sọ fọlọ́pàá tàbí ó sì kó òun parọ́ fún wa nìyẹn, aṣọ ọmọdé náà.
Mo parọ́ fún yín.
Ó wọ̀ ṣe lọ sọ fún àwọn ọlọ́pàá pé orí nǹkan báyìí nílé o, ẹni báyìí ló lè pọ̀ kó ní o, ẹjọ́ wa bá wa ẹ àwọn ti tíráàpù gbàtà máa dé sí wọn bá wọn báyìí nílé o. Ẹ o ní o fíẹ̀ fíẹ̀ ṣé fíẹ̀ òun wọ́n lójú agbẹ́ dé ọgbà ẹ̀wọ̀n yìí? Ẹ kí ló wá fẹ́ kí àwọn ìjọba tó ṣe fún ẹ báyìí?
Tó bá ṣe lè bá mi.
Láti on the 14 ni wọ́n sọ pé ìbọn yẹn ti wà nílé àbí? Oníbọn yẹn ti wà bẹ́ẹ̀. Ẹ́ ó rẹ̀ ń sùn sínú ilé yẹn àbí? Láti on the 14 rẹ̀ ń sùn síbẹ̀. Ìwọ tajà ń sùn síbẹ̀. Wọ́n nìkan rẹ̀ ń sùn pẹ̀lú ìbọn nílé. Ó rẹ̀ ń sọ pé Kùdùsì ló ní ìbọn. Láti on the 14 yẹn kí dètè ní. Ok, ìgbà wọn ló wá mú ẹ?
Òru 27.
27. Calculate on the 27. So on the 14 to 27 tó fi wá mọ̀ yẹn. O dẹ̀ sùn pẹ̀lú ìbọn yẹn bẹ́ẹ̀. Ẹ́ o dẹ̀ sùn pẹ̀lú ìbọn, o wá sọ pé Kùdùsì ló ní ìbọn. Kùdùsì ló gbé ìbọn wọlé. À ń ṣọmọdé náà, máa ń parọ́ fún ọ̀pọ̀ yìí. Gbàgbé pa yẹn, gbàgbé pa yẹn, gbàgbé pa yẹn, má fún wa ní gbogbo, má parọ́ fún wa. Ẹ́ à ń ṣọmọdé, à ń ṣọmọdé, onígbọ́ wọ́gọ́ àgbàlagbà ní. Òun á parọ́, òun sọ pé ẹnìkan ló kó dẹ̀ sùn sínú ilé yẹn látọ̀dẹ̀ 14 títí di ọ̀dẹ̀ 28 wọ́n fi wá mú ẹ. Ẹ́ aláì, kí lórúkọ ẹlẹ́gbọ̀n sí?
Ibrahim Abdulaziz.
Kí ló fẹ́ kí ìjọba kó ṣe fún ẹ lórí ọ̀rọ̀ tó wà lẹ́yìn?
Tíjọba bá lè jọ, tó bá lè bá mi rí Kùdùsì yẹn mú.
O ò lọ school, iṣẹ́ wo ló ń ṣe? O iṣẹ́ ọkàn ẹ, kí ló wá ṣe ẹ? Kí ló ṣẹlẹ̀ tọ́lọ́pàá fi mú ẹ? Ẹ́ sọ̀rọ̀, ojú ọmọ gbé ẹ, gbóhùn sókè náà, sọ̀rọ̀ sókè náà. Kí ló ṣe? Kí ló ṣe? Kí ló ṣe tó fi tó ọmọ tó fi jọmọ gbé? Kí ló ṣẹlẹ̀ tó fi jọmọ gbé? Ẹ́?
You are okay. There's nothing wrong with you. Talk.
Talk.
Eh?
Eh? Working. Working as well. Okay, you are working for someone, somebody. Okay, you are working, and that's why. Okay, ọmọ yẹn rìn tó jí gbé, ó rìn lọ ló wá jí gbé.
Ọmọ tó
Níbo ló ń gbé lọ? Kí ló fẹ́ fi ṣe? Ẹ́?
Ó gbé lọ sọ́dọ̀ Ahmed.
Ahmed. Ahmed, ta ló ń jẹ́ Ahmed? Ọkọ ẹ, kí ló fẹ́ fi ṣe? Ẹ fẹ́ tà? Ta lẹ fẹ́ tà fún? Ta lẹ fẹ́ tà fún? Ẹ́?
Ó ní Ahmed ló ń
Ahmed ló tà. Mélòó lẹ ti tà?
How many children wey you don sell?
Ọmọ mélòó lẹ ti tà? How many children wey you don sell? Seven. Eh? Five.
At what rate do you sell the children? At what rate? Is it 1 million?
Like how much?
Like how much?
Eh? 1 million per one.
Per child.
Per child.
How much is your own commission? How much did they give you? Your own. How much did they your share?
They dey give you 1 million. The money are you The money that you are collect, what are you using to do?
And your share is 1 million.
Eh? To eat. Just use that money to eat. Eh? Where is Ahmed? Ahmed, they have run away. Àwọn ọmọ tó ń ta náà ń gbé ẹbí rẹ̀ ń tà sí. Ẹ́? Àǹtí.
Aunty Ahmed.
Àǹtí Ahmed. Níbo ló wà? Ẹ́? Ẹ́? Abado. Which area?
For which side?
Which side? He no tell you.
Shey Ahmed know say dem don arrest you?
Ahmed know say they don arrest you.
Wetin he come do? He come check you for here? He call you? You get him number?
How many children you don born? You never born any children.
Owó ẹ ta.
What's your name? One more. One more time. What's your name? Mary what? Eh?
Mary Ahmed.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.